Ó mà ṣe o, bíréèkì ọkọ̀ àjàgbé yìí daṣẹ́ sílẹ̀ lórí eré ló bá tẹ ẹnìkan pa lóńdó. Ọkùnrin ọlọ́kadà kan ló pàdé ikú òjijì nígbà táwọn èèyàn míì tún fara pa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ tó wáyé nílùú Ondo lọ́jọ́ Etí Friday, ọjọ́ 11 oṣù kìíní tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ọ̀nà ilẹ̀ Olújì lọkọ̀ àjàgbé kan ti ń bọ̀ lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ adìyẹ tó kún inú rẹ̀ fọ́fọ́. Àsìkò tó fẹ́ jáde sí ojú ọ̀nà márosẹ̀ ńlá èyí tó lọ sọ́nà ìlú Àkúrẹ́ láti Ondo ló déédéé pàdánù ìjánu rẹ̀ lójijì. Ohun tó jẹ́ kí ìjàmbá yìí mọ níwọ̀n díẹ̀ ní ti àwọn ọkọ̀ tí wọn kò fi bẹ́ẹ̀ máa kọjá lásìkò náà bí ojú ọ̀nà ọ̀hún ṣe máa ń dí tó. Àwọn ọlọ́kadà kan tó ń lọ jẹ́ẹ́jẹ́ wọn ni awakọ̀ àjàgbé náà kọ́kọ́ kọlù tí wọ́n sì dákúnran gbọdọ̀ sójú títì níbẹ̀ kó tó mú òkè ńlá kan tó wà ní ibùdókọ̀ ibi tó ti ń bọ̀ gùn. Bóyá ikú ìbá yẹ̀ lórí ọ̀kan nínú àwọn ọlọ́kadà náà tó bá jẹ́ pé àwọn èèyàn tètè súnmọ́ wọn tí wọ́n sì sáré gbé wọn kúrò nílẹ̀ ibi tí wọ́n ṣubú sí ni, nítorí bí ọkọ̀ àjàgbé ọ̀hún ṣe ń fẹ̀yìn rìn padà nígbà tí kò lè gòkè tó ń gùn mọ́, orí ọ̀kan nínú àwọn ọlọ́kadà náà ló rìn mọ́lẹ̀ tó sì lọ ọkùnrin náà mọ́lẹ̀ túútúú. Obìnrin kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ nínú àlàyé tó ṣe fún wa ní ṣọ́bìrì làwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó tí wọ́n pè ní ìpè pàjáwìrì fi ń kó ẹ̀yà ara rẹ̀ tó ti fọ́nká sínú àpò ńlá kan tí wọ́n mú lọ́wọ́, èyí tí wọ́n fi gbé òkú rẹ̀ lọ sí mọ́ṣúárì, ìyẹn ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ondo. Olùṣeyẹ Ìyádé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.